TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀. Má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ sì kú kalẹ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní láti máa wò mí rokoṣo lójúmọ́ òní. Tí Olúwa nílẹ̀ ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀, nítorí tí ó fìdí rẹ̀ sọlẹ̀ sórí òkun, tí ó sì gbé e kalẹ̀ lórí ìsàn omi. Ẹ gbọ́, ta ni ó lè gun orí òkè Olúwa lọ? Ẹ wò, ẹ kú kalẹ̀, ẹ parí ẹ̀ lọ́dọ̀ yín lọ́hùn-ún. Ẹ kú ojúmọ́. Ẹ mọ̀ pé lónìí lónìí gangan ní Gálílì, ẹ̀yin sẹ́yìn náà ti ń múra náà nù ni o. Ẹ kú kalẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí lónìí. Lónìí ni mo tún wí fún yín, ẹ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àwọn kókó òròyìn létè bọ̀ wájú mi lónìí tí sọjọ́ 18 oṣù kẹrin ọdún 2022. Ìròyìn àkọ́kọ́ ní Tinubu ti ń sọ̀rọ̀. Ó wí pé ǹjẹ́ lẹ mọ̀ pé kò yẹ ká dẹ́bi ru àwọn ọ̀dọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà? Kò yẹ ká dẹ́bi ru wọn rárá ni. Kí nìdí tí ò fi yẹ ká dẹ́bi ru wọn? Pé wọ́n ya ọ̀lẹ. Eléyìí tí ààrẹ Buhari tó sọ ń jọ́ kínní àná, ẹ gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lójúmọ́ tó mọ́ lónìí. Òmíì tó wà wájú mi, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adégbóyèga Oyètọ́lá, àwọn èèyàn wípé káìláì kú iṣẹ́, ọmọ dáadáa, bó ló ṣe jẹ́, kí ló dé tán fi ń kí tán yìn tán sì ń gẹ̀ ẹ́? Ó ti buwọ́ lu fìáàtì tá à ń sọ lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ Timothy Adégòkè, eléyìí tí yóò mú kí bàbá Fálànà ó farahàn níwájú ilé ẹjọ́ nínú ìgbẹ́jọ́ tó ń bọ̀. Ẹ gbọ́ lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ lójúmọ́ tó mọ́ láàárọ̀ òní. Ìyẹn bẹ́ẹ̀. Òmíì tún wà ń bí ẹnìkan mọ̀ tún rèé o nípínlẹ̀ Zamfara. Ó ń béèrè owó kan lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Zamfara. Ó lóun fún wọn lọ́jọ́ 14. Ó ní bí wọn bá san 30 mílíọ̀nù náírà, ó ní ká gbàgbé. Ó ní èèyàn 300 lòun ó fi ṣẹ́ lórí, lòun sì fi ṣekú pa. Oníròyìn wa gbójúwòkè gbójúwolẹ̀, ó ń wí pé kí ló tún dé, kí ló ṣẹlẹ̀ o? Ẹ gbọ́ lójúmọ́ tó mọ́ láàárọ̀ òní. Òmíì tó tún wà lápá àṣàlẹ̀ belenja níwájú mi, ibẹ̀ ni wọ́n tún ti ní àwọn agbébọn kan wọ́n ń béèrè fún mílíọ̀nù méjì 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 náírà lórí orí kọ̀ọ̀kan tí wọ́n jí gbé. Níbo náà ti jí wọn gbé? Ẹ gbọ́ láàárọ̀ òní. Ìyàwó gómìnà ìpínlẹ̀ Ondo, ó ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀, ó fọhùn sóde. Ó ní ẹ bá ń dúpẹ́, ẹ bá ń tọ́pẹ́ dá, irọ́ ọkú lásán lẹ̀ ń pa má dá, lákọlọ́kọ mi wà bí ìbọn, ọkọ mi ò rè wàlẹ̀ àṣà, kò sì ní kú, kò sí kú kíkú kan lójú ẹ̀ bí ó ṣe yíyè. Ọkọ rẹ̀ Akérèdọ́lù ní báwí. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ lójúmọ́ tó mọ́ lónìí. Kúkà, ẹ mọ̀ bíṣọ́ọ̀bù ju àgùdà kan ni Bishop Kukah ó sọ̀rọ̀ àlùfànṣá kan síjọba àpapọ̀ Nàìjíríà àti ìṣèjọba ààrẹ Buhari. Ó ní ẹ̀yin náà ẹ wo lẹ̀ wẹnu ọkọ́, ẹ wo bí gbogbo ẹ̀ ṣe ń dúró tí mì lórí lọ́rùn, ẹ wo bí ìwà àbàjẹ́ ṣe gògò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ààrẹ wọn ní àwọ̀ agbẹnuwa fálágbàfọ̀, wọ́n ń sọ̀rọ̀ tiwọn náà jáde kíná sọ. Ẹ máa bá mi bọ̀ lójúmọ́ tó mọ́ láàárọ̀ òní. Ẹ kú kalẹ̀ o, ẹ sì kú dédé àsìkò yìí. Àwọn ìròyìn yẹn lábẹ̀rẹ̀ sí kà á tán fún yín lóní kẹ̀kẹ́lúkẹ̀. Mo ti kà àwọn kókó ìròyìn eléyìí tó dàbí ìgbèyàn ń kanlẹ̀ kórókó, téèyàn sì ń kó kòkó kú ònú kòkò tó sì à ń kanlẹ̀ lóní kókó. Láàárọ̀ òní mo tún kí yín lọ́nà tó yè kóró wípé ẹ kú kalẹ̀, ẹ kú ojúmọ́. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ̀ mí lẹ́ẹ̀kan sí i. Bẹ́ńbẹ́yẹ́kẹlẹ́ tó ń pè mí, ẹ̀ tó ń gbọ́ lójúmọ́ òní ló ní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó yá, ẹ jẹ́ ń gbéra ńlẹ̀ kí n bẹ̀rẹ̀ sí káwọn ìròyìn. Ìròyìn àkọ́kọ́ tí ń bẹ wájú mi ó ló sọ pé ìdájọ́ òdodo fún Timothy Adégòkè. Nínú ìròyìn kan eléyìí tó ń ṣàfihàn rẹ̀ sóde ni wọ́n ti ṣàlàyé wọ́n wípé àgbà òjì amòfin ni Fẹ́mi Fálànà, eléyìí tó ti ń gbìyànjú tipẹ́tipẹ́ pé àníṣe òun fẹ́ jẹ́ agbẹjọ́rò tó jẹ́ àgbà òjì amòfin fún Timothy Adégòkè láti lè fi wá ìdájọ́ òdodo fún un. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé ṣáájú ni bàbá Fálànà ti kọ lẹ́tà sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kí gómìnà lè buwọ́lù láti lè fààyè gbà á tán yányán ní ìbámu pẹ̀lú òfin gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀ amòfin láti lè wá farahàn níwájú ilé ẹjọ́ láti lè fi múṣẹ́ ṣe lórí ọ̀rọ̀ Timothy Adégòkè. Ní báyìí, ọpẹ́ o, ìròyìn yẹn wí wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adégbóyèga Oyètọ́lá ó ti padà buwọ́lù wípé gọ́ǹsọ̀hún tẹ̀ wájú náà nu ni o nínú ìgbẹ́jọ́ tí ó wáyé ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí, eléyìí tí ó wáyé lọ́jọ́ 26, lọ́jọ́ 26 oṣù kẹrin tá a wà nínú èyí nílùú Òṣogbo. Bàbá Fálànà yóò mọ farahàn níwájú ilé ẹjọ́ níbi tí wọ́n ti mọ̀ wá kó pẹ̀lú àwọn tó jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin ti Abdulrahman Adédọ̀yìn. Bẹ́ẹ̀ bá gbàgbé, jẹ́ túmọ̀ ràn yín létí wípé Timothy Adégòkè òun ni wọ́n ṣekú pa sínú ilé ìtura Hilton Hotel eléyìí tí ń bẹ nílùú Ilé-Ifẹ̀ ní ọdún tó kọjá, léyìí tí ìwádìí bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀ débi tí wọ́n fi padà mọ bí ọ̀rọ̀ ti jẹ́, bí wọ́n ti gbé kúrò nínú ilé ìtura, bí wọ́n ti rú kẹ̀tíkẹ̀tí lọ́bì kan, bí wọ́n lọ sọ sí tán mọ́lẹ̀ sí kó tó di pọ́n wu, tí ìwádìí wáyé lórí ọ̀rọ̀ ẹ̀ síwájú, tí ìgbẹ́jọ́ lọ sílùú Àbújá tó tún gbé padà wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn bó ti jẹ́ ni mo sáré kà á fún yín yẹn, ẹ wá máa gbọ́. Oníròyìn wa ní wípé ìdájọ́ òdodo fún Timothy Adégòkè. Ha, ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ láàárọ̀ òní. Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títà ó jókòó. Ìmíì tó wà wájú mi, iléeṣẹ́ ààrẹ wọ́n dáhùn ọ̀rọ̀ kan, wọ́n fèsì ọ̀rọ̀ kan padà sí Bishop Kukah. Ta ni Bishop Kukah? Ó ní bíṣọ̀bù ìjọ Àgùdà kan ti Sokoto eléyìí tí ó sọ̀rọ̀ jáde lánàá tí ó sì bẹnu àtẹ́lù ìṣèjọba ààrẹ Muhammadu Buhari. Ó ní ó ga fún yín o, ó ní ṣe bẹ́ẹ̀ rétò ààbò Nàìjíríà ń ṣe ni ó jẹ́ pé ìwà àjẹbánu, ìwà àbàjẹ́ kan wá gbogbo sí lábẹ́ ìṣèjọba yín, ẹ sì ní tẹ́ fẹ́ gbógun tìǹú, ṣé ẹ ti wá gbógun tì í? Ó ní ìpínyà àti àìsíṣọ̀kan kan tẹ̀síwájú lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tó yẹ pé ó yẹ kí ìfẹ́ tá a ní síra wa kó dúró bí ẹyọ kan ṣoṣo ni, ṣùgbọ́n irọ́, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ lábẹ́ ìṣèjọba Buhari, gbogbo ẹ̀ kàn ń mì lórí lọ́rùn. Ó ní í ṣe ló dàbí ìgbà tí ìṣèjọba tó wà lóde yìí ò rí tèèyàn rò. Bákan náà, ó ní ìṣèjọba tó wà lóde yìí ń ṣe ló ń ṣe ìṣe pé kọ̀ọ̀kan mí nípa bí wọ́n ṣe wà ń pọ̀ agbára àti àwọn ìṣòro eléyìí tí ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Bishop Kukah ló kọ ọ̀rọ̀ yìí jáde fún ti ọdún ti àjíǹde Jésù eléyìí tó fi sóde. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ó tó gẹ́ lórí ẹ̀, ó yẹ kí ìṣèjọba ààrẹ Buhari kó tètè gbégbèsè. Ó ní ṣùgbọ́n o, àwọn mọ̀ pé kò gbégbèsè ló jẹ́ kí gbogbo ẹ̀ ó máa mì lògbòlògbòlògbòlògbò eléyìí tí mì yìí. Kábọ́ fọ̀rọ̀ gùn, iléeṣẹ́ ààrẹ náà bá fèsì padà, wọ́n ní àwọn ọ̀wá tẹ̀pà, àwọn ò sì wá gbẹ́nu tàwọn fálágbàfọ̀. Ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ lẹ́ka àròyìn àti polongo, Garba Shehu, òun ló sọ̀rọ̀. Ó ní pàgà Bishop Kukah, ibo ló ti múrò ọ̀rọ̀ bá ń wá? Kì í ṣe ìṣèjọba ààrẹ Buhari ló ń bá wí, nítorí ìṣèjọba ààrẹ Buhari ó ń gbógun ti Ìwà àbàjẹ́ àtàwọn ìwà alábì míì. Ẹ̀yin náà wò ó, ẹ̀yẹ̀ wò ó. Ní ẹ wo bí ìṣèjọba ààrẹ Buhari bí ó ṣe sùn tí ò wo. Ó ní kò lè wáráró, kò lè rẹpẹtì tàbí sùn ẹ̀gbẹ́. Ó ní gbogbo ọ̀nà tó lè fi báwọn èèyàn ṣe ìhùwà ìfẹ́ àti ọlọ́rẹ̀ẹ́pọ̀ fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ló ní ààrẹ Buhari ló ń ṣe. Wọ́n ní òpópónà ibi tí àṣeyọrí wà sí làárẹ̀ Muhammadu Buhari ń tọ̀ lọ. Àwọn ní gbogbo eléyìí tí Bishop Kukah ń sọ yẹn, àpò ààrẹ ló ń sọ sí págà. Ẹ wò ó, ẹ kú òun dídò. Òun lọ̀rọ̀ tí agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ ọ̀hún tó sọ jáde síta. Oníròyìn wá mí kanlẹ̀, ó ní àrí ìyẹn bẹ́ẹ̀. Àwògedengbe ojú òpó òwe ìròyìn The Punch ni mo ti sáré kà yẹn. Omi ìjáde ń bí Tinubu mo mọ̀ ń wò yìí, aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú APC tí tó ń díje dupò, ó ní lọ́kàn láti ṣe ààrẹ lọ́dún 2023. Ìròyìn ṣàlàyé pé ó ní ẹ má mọ̀ dẹ́bi ru àwọn ọ̀dọ́ tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má dẹ́bi rù wọ́n rárá. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Jíjẹ́ ọ̀lẹ tí wọ́n jẹ́ ọ̀lẹ, wọn ò kàn ṣàdédé ya ọ̀lẹ. Tinubu ṣàlàyé, ó ní ǹjẹ́ lẹ mọ̀ pé kò sí iná mọ̀nàmọ́ná tó dúró re? Ó ní ká ní iná mọ̀nàmọ́ná tó dúró re ká ló wà bẹ́ẹ̀ bá wá ní wọn ò ṣàmúlò rẹ̀, wọ́n yọ̀lẹ, ó là gbọ́. Ó ní ṣùgbọ́n pẹ̀lú bí ò ṣe sí, ó ní ẹ̀ lè pè wọ́n lọ́lẹ̀ lásìkò yìí o. Ó ní ìdí tó jẹ́ kán sì yọ̀lẹ nìyẹn. Ó ní ẹ wá gbọ́ dáadáa, bẹ́ẹ̀ bá wò ó dáadáa, ẹ rí pé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn nǹkan tó lè jẹ́ ìdàgbàsókè fún wọn láti lè fi mú kí àwọn ohun tí wọ́n ní, àwọn ọgbọgbọ́n àtinúdá tọ́lọ̀ ń fún wọn kó ṣeé ṣe, ló jẹ́ pé wọn ò ní àwọn ohun ìṣàmúlò tí yóò gbé àwọn nǹkan wọ̀nyẹn jáde. Ó ní tèmi tí tòótọ́, àwọn ọ̀dọ́ Nàìjíríà, ẹ mọ́ ìdẹ́bìrù wọ́n tán lọ́wọ́ kan. Bẹ́ẹ̀ bá gbàgbé, lóṣù kẹrin ọdún 2018 lààrẹ Muhammadu Buhari búbù ló ní àwọn ọ̀dọ́ Nàìjíríà ọ̀lẹ pọ́nbélé ni wọ́n. Ó ní wọ́n yọ̀lẹ́ ju kàsí nǹkan eléyìí tó mú kí orí àwọn ọmọ Nàìjíríà kan gbaná pé a irú ọ̀rọ̀ wo rèé lẹ́nu ààrẹ tó péré láàrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìyẹn túmọ̀ sí pé àbí ààrẹ gan náà wọ́n jẹ́ ààrẹ fún àwọn ọ̀lẹ. Ìròyìn ẹ̀ pọ̀, ọ̀fọ̀ ẹ̀jú kẹ̀kẹ́. Daily Post ló gbé jáde lápá abẹ ìyẹn bẹ́ẹ̀. Ó tún gbọ́ títà, ó jókòó, ẹlòmíín tún dìde o. Wọ́n ní ọ̀kan lára àwọn agbésùmọ̀mí ni ẹni ọ̀hún jẹ́. Ó ń béèrè lọ́wọ́ ìṣèjọba ìpínlẹ̀ Zamfara, ó ní ẹ̀ka lé ní èjì ẹ̀ta dé 14, iye ọjọ́ tí mo fún yín nù láti san mílíọ̀nù lọ́nà 30 náírà láti lè fi sọ pé gbà má bínú fún ikú ìyàwó rẹ̀ àtàwọn méjì míì eléyìí tí wọ́n tan mọ́ ta ṣekú pa. Èèkàn kan nínú àwọn agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara, Nasanda ni wọ́n pòókò ẹ̀. Ó fúnjọba ìpínlẹ̀ náà ní ọjọ́ 14, ó ní ẹ lọ san 30 mílíọ̀nù náírà, ìyẹn ₦30 million. Ó ní láti fi ṣe gbàmọ́bínú wípé a ṣekú pa ìyàwó rẹ̀, gbàmọ́bínú pé a ṣekú pa àwọn ìbátan rẹ̀ méjì. Ó ní bàbá ṣèyí, ó ní tèmi tí ń tòótọ́, ó lọ́wọ́ tí mo fi ń sọ̀yà yìí, ó ní ẹran mo fi ń gbá, ó ní kì í ṣegun. Ó ní mo fi ń dá yín lójú pé èèyàn 300, 300 ni màá fi ṣekú pa ní ìfirọ́pò sí àwọn èèyàn tòun eléyìí tí wọ́n ṣekú pa. Nasanda òun ló dá ẹ̀bi ọ̀hún ru ìjọba ìpínlẹ̀ náà nítorí ó ní àwọn ikọ̀ fìgìláńtẹ́ kan òun ni wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n sì lọ ṣekú pa ìyàwó òun, tí wọ́n ṣekú pa ẹ̀gbọ́n ìyàwó òun àti tó jọ́kùnrin àti ẹ̀gbọ́n ìyàwó míì eléyìí tó jẹ́ obìnrin. Ó ní wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe ni. Ó ní torí èyí lòun ṣe ń béèrè báwọn bá fẹ́ rí ojú pípọ́n tòun. Ó ní lòun ṣe ń wí fún wọn nítorí pé inú bíbí wọn ọ̀ràn níṣẹ́ ẹ̀dọ̀ fún ọ̀bí ọlọ́rẹ́wẹ̀. Olóhùn ló díá fún mílíọ̀nù lọ́nà 30 náírà eléyìí tí òun béèrè fún bí wọn ò bá fẹ́ rí ìjà òun. Ìyẹn pọ̀. Ó tún ṣàlàyé ọ̀rọ̀ síwájú. Ó ní bẹ́ẹ̀ bá sì wò ẹ́ rí i pé séńjì díẹ̀ ló ń kàn béèrè lọ́wọ́ ìṣèjọba ìpínlẹ̀ Zamfara. Ó ní owó kékeré ló ń béèrè. Ó ní tó bá jẹ́ pé òun fẹ́ yọ lọ́kànjúwà ni, ó lóun ó béèrè fún 50 mílíọ̀nù náírà fún orí ẹnì kọ̀ọ̀kan, ìyẹn fún èèyàn kọ̀ọ̀kan. Ó ní ẹ wá sọ fún un tó bá béèrè 50 náírà kìíní, 50 náírà kejì àtàádọ́ta mílíọ̀nù náírà kẹta, oníṣẹ́ ìmọye tó tó. Ó ní ìyẹn túmọ̀ sí pé òun ìṣọlọ́kànjú àtàbó lójú kòkòrò. Ó ní ṣùgbọ́n o, ìjọba, ẹ san 30 mílíọ̀nù náírà tí mo béèrè.
láàrin ọjọ́ 14. Àbí bẹ́ẹ̀ kọ́, ọ̀ọ́dúnrún èèyàn ọba lọ. Ìròyìn ẹ̀ pọ̀, ó fẹ̀jú kẹ̀kẹ́ lójúmọ́ tó mọ́ lónìí. Ìwé ìròyìn Vanguard ló gbé ojú òpó ayélujára wọn lèmi sì ti kà á. Ìyẹn bẹ́ẹ̀, àwùgẹ́dẹ́gbé ìmíì tún wà ń bí. Wọ́n ní àwọn agbébọn tún rèé o. Àwọn agbébọn wọ́n jí àwọn èèyàn kan gbé. Àwọn tí wọ́n jí gbé lágbègbè kan, wọ́n ní kí wọ́n tó rí wọn tú sílẹ̀, wọ́n ní wọ́n nílò mílíọ̀nù méjì méjì náírà fún wọn lóríjorí. Àwọn agbébọn ló ṣe àkọlù sí abúlé kan tí wọ́n ń pè ní Tàfílà ní ìlú tí ó jìnnà sí Gwanda ní ìjọba ìbílẹ̀ Ṣìrórò ní ìpínlẹ̀ Niger lópin ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n jí wọn gbé. Wọ́n ṣàlàyé, wọ́n ní mílíọ̀nù méjì méjì náírà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní san fún olóríjorí wọn bẹ́ẹ̀ bá fẹ́ gbà wọ́n padà. Wọ́n ní bẹ́ẹ̀ bá sì gbà wọ́n padà, ẹ pípa làwọn fi wọ́n ṣe. Wọ́n ní ẹ gbàgbé yẹn. Nísàlẹ̀ ìròyìn yẹn, wọ́n ṣàlàyé pé nígbà tí wọ́n wá ṣe àkọlù àbádì wọn yẹn sáwọn abúlé tọ́rọ̀ kàn, wọ́n ní wọ́n ṣekú pa ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn náà, ọ̀pọ̀lọpọ̀ farapa. Wọ́n ní wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ màálù kó lásìkò tí wọ́n wá ṣe àkọlù ọ̀hún. Vanguard gbé jáde lójúmọ́ tó mọ́ lówùúrọ̀ òní. Ẹ̀jẹ̀ sáré yẹ́lẹ̀ náà ló nífẹ̀ẹ́ yányányán ká tó wọ abala kejì. Akérèdọ́lù eléyìí tí wọ́n ní wípé olódì rẹ̀ ń ló ṣe bẹ́ẹ̀ tó ti rèwàdì àṣà, ìyàwó rẹ̀ jáde síta, ó kọ̀rọ̀ sójú òpó ayélujára, wọ́n sì ṣàfihàn fídíò ọkọ rẹ̀, ìyẹn Akérèdọ́lù Àkẹ́tì, ìyẹn Rótìmí Akérèdọ́lù, níbi tí ó ti ń jó tó ń tẹnìkan tó jẹ́ ara àwọn olùrànlọ́wọ́ rẹ̀ nígbà tó rìnrìn àjò lọ sí Jámánì nílé ìwòsàn tó ti lọ gbà tọ́jú. Ìròyìn ṣàlàyé ẹ̀ pé àwọn kan gbéròyìn jáde pé gómìnà wípé gómìnà òun olódì rẹ̀ ló ti ṣe bẹ́ẹ̀ tó ti rèwàlẹ̀ àṣà. Ṣùgbọ́n báyìí o, gẹ́gẹ́ bí ohun tí ìròyìn ṣàlàyé, wọ́n ní ṣáájú ló ti kọ́kọ́ gbé ìṣèjọba fún igbákejì rẹ̀, ìyẹn Lucky Ayédàtiwa, wípé ìwọ máa tukọ̀ so, mo fẹ́ lọ fún ìsinmi ọlọ́jọ́ 14 láti lọ gbà tọ́jú. Wọn ló làwọn èèyàn yí padà tán yí sí nǹkan míì. Ẹni tí í ṣe akọ̀wé àgbà lọ́fíìsì gómìnà ọ̀hún, alàgbà Richard Ọlátúndé, òun ló kọ àtẹ̀jáde tó sì bẹnu àtẹ́lu irú àwọn ìròyìn èké bẹ́ẹ̀, tó ní págà ẹ má robi sí gómìnà àwọn, gómìnà àwọn kọ́. Ìròyìn ẹ̀ pọ̀ fẹjú kẹ̀kẹ́ níbi tíyàwó ti ń sọ pé àwọn tí ń rokú ro ọkọ tòun lórí wọn padà ní yóò já sí. Ẹ wò ó, fẹjú kẹ̀kẹ́, Punch gbé lójúmọ́ tó mọ́ lónìí. Ẹ jẹ́ máa ṣẹnuró níbi abadé yìí ká máa kán lu abala kejì lórí ètò níbi tá a ti bẹ̀rẹ̀ sí jọ yànnàná ńlá ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Timothy Adégòkè, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adégbóyèga Oyètọ́lá àti kítóni. Ẹ máa bá mi bọ̀ láàárọ̀ òní. Ojúmọ́ aláyọ̀ lẹ́tọ̀. Olúwa tóbi lọ́ba Fáṣùgbà ló kọ̀ mí, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ẹ̀ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹni ayé ń fẹ́ ò lárùn kan lára. Mo ní ayé fẹ́ owó, wọn ò náání ẹ̀gbin. Ayé fẹ́ àdàbà, wọn fọrùn ẹ̀ sílẹ̀ kí ayé fẹ́ ọ̀kín wá dọlọ́jà láàrin ẹyẹ. Mo ní báyé bá ń fẹ́ ọ lónìí, bó o bá lówó lọ́wọ́, wọn á máa fẹ́ ọ lọ́la. Bó o bá sì wá wà ní ipò àtàtà, ayé á yé ọ sí tẹ̀ríntẹ̀rín. Bó o bá dẹni tí ń rágó, ayé á máa yín mú sí ọ ni. Mo ní báyé bá ń yẹ ni ká máa ṣọ́ra o, nítorí pé ìgbà ò tọ́ lọ bí òréré, ayé ò tọ́ lọ bí ọ̀pá ìbọn. A kú ojúmọ́ ire ní orílẹ̀-èdè mi Nàìjíríà. Ẹ wá kú déédéé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n, níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá, ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́. Gbogbo àwa ọmọlẹ́yìn Kristi, àkú ọdún, ọdún àjínde. Gbogbo ohun tó ti dòkúnú ayé wa náà ni ó jíǹde lágbára lọ́wọ́ Elédùmarè. Mojísọ́lá Àjàyí ló kọ́ mi, Yèyé Àṣà làwọn tèmi ń pè mí. Àríkẹ́ Èrúwà òjò kò wá gbé dúdú orí òkèlè àkọ́kọ́ àkùkọ gàgàrà kíkọ lérúwà àgbè ní dájà tiwa. Ọ̀gbẹ́ni Bẹ́ńbẹ́yẹ́kẹ́, bó o ní o? Àkú ọdún.
Àkú ojúmọ́.
Àkú yèdùn.
Bẹ́ẹ̀ ni, ojúmọ́ kan yìí sì mọ́ káàtó mọ́ gbárí tiẹ̀ ń wọ́n gbọ́ rí. Ojúmọ́ tòní ti mọ́, ọjọ́ ajé sì náà pé àràjẹ jẹun lọ́ọ̀dẹ kó wá níbi tó ti ń láǹfààní àti máa wò wá jákèjádò. Ọ̀yá, ẹja gbéra ńlẹ̀ ká wo abala kejì tá a máa wọ̀ náà nà àtidé náà nìyẹn o. Lábala kejì tá a dé dúró yìí, adúpẹ́ dúpẹ́ àtọ́pẹ́dá wípé fiat fún ti eléyìí tí ó fàyè lẹ̀ fún àgbọ̀já amòfin ni Bàbá Fẹ́mi Fálànà, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti
Ẹ jẹ́ akóró ká kọ́fà ká sì kó ń tàfà. Ọ̀gbẹ́ni Bẹ́ńbẹ́yẹ́kẹ́, oró ò ní gbéra rẹ̀ lọ́dọ̀ ẹranko, ọfà náà ò ní dira ẹ̀ lámùrè pẹ̀fọ̀n. Ẹ jẹ́ á dúpẹ́ gidigidi lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, nítorí pé kí ni wọ́n ní yinyinyin kẹ́ni lè ṣe míì. Wọ́n gbìyànjú, wọ́n fakọyọ, wọ́n ṣe bí ọmọ, nítorí pé tí wọn ò bá buwọ́lù, ó lè má sí ìdájọ́ òdodo. Àti pé irú ọ̀rọ̀ Timothy yìí, ó ń fẹ́ ìdájọ́ òdodo. Ẹ jẹ́ á ti bi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Ó ní ọmọ, àwọn ọmọ wẹ́wẹ́, ó ní ìyàwó tó ti di opó ọ̀sán gangan, ó gbọ́dọ̀ rí ìdájọ́ òdodo.
Àwọn òbí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn òbí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó sì jẹ́ wípé ọmọ ológo yìí ní ń tọ́jú ìyá, ní ń tọ́jú bàbá rẹ̀.
o, rí wọn
Ẹni bá wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìyá Timothy, omijé ó béèyàn jórí àwọn, omijé ó bọ́ lójú ẹ̀.
Ìyẹn túmọ̀ sí wípé nírú àsìkò yìí, gómìnà Adégbóyèga Oyètọ́lá, gbogbo báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ ni bàbá yìí ń gbọ́. Àti pé ǹjẹ́ lẹ mọ̀ pé tó ń kọ́kọ́ ń kọ àwọn kan lómi inú tí wọ́n fi ń bẹ̀rù tẹ́lẹ̀ pé à wọ́n àwọn tí ìbuwọ́lu ìwé tí bàbá Fálànà gbé lọ fún wọn pé kán lè fífàyè lẹ̀ fún bàbá Fálànà. Tó wà bẹ́ẹ̀ ni pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adégbóyèga Oyètọ́lá, àṣírí kan táwọn ọkọ̀ ọ̀mọ̀lélẹ̀ yìí, ó rìnrìn àjò tẹ́lẹ̀.
Abalajọ.
Nígbà tó sì dé, ó wá fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọ ọkọ pé wá ń bí o, ó ìsọ máa lè òun gan fúnra òun, ẹni tí fẹ̀dájọ́ òdodo lòun jẹ́.
Ó tiẹ̀ ti fi hàn, ẹ̀kọ́ ti fojú múmu hàn, nítorí pé bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adégbóyèga Oyètọ́lá, bí wọn ò bá fẹ́ ìdájọ́ òdodo, wọn ò ní buwọ́lù. A jẹ́ wípé olódodo ni gómìnà wa. Ẹ wo òṣùbà yín rèé, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń dunnú tó sì ń dúpẹ́. Ẹ jẹ́ àtúbọ̀ máa dúpẹ́ lọ́wọ́ gómìnà yìí tó fàyè lẹ̀ báyìí. Ń tún wá kù ní ìsìn ni pé ọ̀pọ̀lọpọ̀ dúró pé kí ni ká máa retí.
Ẹ ká máa retí ìdájọ́ òdodo ni o. Ìdájọ́ òdodo ni ká máa retí, nítorí pé èmi gbàgbọ́ nínú orílẹ̀-èdè mi Nàìjíríà. Àbí wo gbàgbọ́ ni?
Gidi. Àti pé ẹ wá máa gbọ́ níbi tọ́rọ̀ wá dé dúró sìn ín, wọ́n ní fire for fire ló kù báyìí. Àwọn àgbà ọ̀jẹ̀ amòfin wọ́n máa kojú àgbà ọ̀jẹ̀ amòfin, níbi tí bàbá Fálànà ó ti máa béèrè àwọn ìbéèrè tó a ní àwọn ìbéèrè kan tó yẹ kí wọ́n béèrè lórí ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́, tó yẹ kí ẹni tí wọ́n ní gẹ́gẹ́ bí agbẹjọ́rò àgbà yìí kan béèrè. Mo sì mọ̀ pé ọlọ́gbọ́n dorí ẹja mú, ẹni tó mọ̀ sí akọ́ṣẹ́mọṣẹ́ ní bàbá.
Àti pé ṣe rí àgbà ọ̀jẹ̀ yìí, ó mọ ohun tí ń ṣe. Àgbà ọ̀jẹ̀ nínú ọ̀rọ̀ ìdájọ́, amòfin,
tó jẹ́ adájọ́.
Amòfin gangan.
Àgbà ọ̀jẹ̀ amòfin.
Fálànà yìí, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Wọ́n mọ ohun tí wọ́n ń ṣe, nítorí pé tá a bá tẹ̀lé wọn lórí oríṣiríṣi àwọn ẹjọ́ tí wọ́n ti ṣe, ẹ rí i pé àjà fún ẹ̀tọ́ ọmọnìyàn ni. Tá a bá sì wò ńgbà tí wọ́n gba ìgbẹ́jọ́ yìí, wọ́n ní pro bono. Èèbó tèmi ò pọ̀. Tá a bá wò nínú abala ti òfin tí wọ́n ń pè ní pro bono, òun ni pé lọ́fẹ̀ẹ́ lófò é.
ni mo fẹ́ ṣe
Mo fẹ́ ṣe é. Kò ní bàjẹ́ fún yín, bàbá.
Ẹ ń tí àkànfẹ́ kẹ́yìn tí àwọn wò wá lásìkò yìí kẹ́ ẹ máa ṣe ni pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lára àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe alátìlẹyìn fáwọn tí yóò fẹ́ kí ìdájọ́ òdodo wáyé, èmi ò dákọ wọ́n wà, wọ́n wò wá. Àwọn tó sì ń fẹ́ kí ìdájọ́ òdodo kó wáyé, wọ́n wò wá. Ẹ wá máa kọ́ síbẹ̀ bẹ́yẹn wípé "Justice for Timothy", ìdájọ́ òdodo fún Timothy. Bàbá tí ń rí kórí ó bẹ̀rẹ̀ sí máa fọ́ wọn, káyà wọn bẹ̀rẹ̀ sí máa làgàràgà pé ee nígbẹ́jọ́ tí ń bọ̀ nílé ẹjọ́ o, báwo lọ̀rọ̀ ó ti jẹ́. Ẹ̀jẹ̀ àṣà máa fojú sọ́nà. Ẹ má jẹ́ àti sọ̀rọ̀ púpọ̀ jù Lápá abẹ́wò, ṣùgbọ́n kókó bẹ̀ ni pé ká ní lọ́kàn pé ìdájọ́ òdodo fún Timothy. Ẹ kọ́ síbẹ̀ bẹ́yẹn, ẹ jẹ́ kó yọ pé justice for Timothy. Ìyẹn bẹ́ẹ̀, ọgbọ́n títà Ó jókòó.
dúró.
Ìgbà mọ̀ ń káròyìn, ó ṣeé ṣe káyìn náà bẹ̀rẹ̀ sí máa rẹ́rìn-ín ná, nítorí bí mi kan ṣe ń kà á, mò ń rí ẹ̀rín kan sínú, nítorí ó jó ohun tó gbani lójú tì gbà fórílẹ̀-èdè Nàìjíríà. Ní ìpínlẹ̀ Katsina, ẹnìkan ẹni ìpínlẹ̀ Nasarawa ó wáyé mbẹ̀, Katsina náà wáyé, ṣùgbọ́n ìkan wá wà níbi tí agbésùmọ̀mí kan eléyìí tó ń sọ pé à ebi ọ̀rọ̀ dé dúró, wọ́n pa ìyàwó òun, wọ́n pa ẹ̀gbọ́n ìyàwó òun ọkùnrin àtobìnrin, wọ́n yá kán bẹ̀rẹ̀ sí máa lọ san, kíjọba ìpínlẹ̀ náà bẹ̀rẹ̀ sí san owó 30 mílíọ̀nù náírà fún òun láti fi ṣe gbà má bínú fún òun.
Ẹ dákun, ṣé àwọn tí wọ́n pa òun, ṣé bí wọ́n bá ti sanwó fún arákùnrin, ṣé àwọn tí wọ́n pa òun, ìyàwó rẹ̀ àti àwọn ẹ̀gbọ́n rẹ̀ àtàbúrò rẹ̀ tí wọ́n pa, ṣé wọ́n jíǹde bí Jésù ti jíǹde?
Àti pé ìròyìn yẹn ṣàlàyé pé agbésùmọ̀mí lòun gangan. Kí wàá ní ẹ̀rí àrídájú pé ìyàwó ẹ̀ tán pa àti àwọn mọ̀lẹ́bí ẹ̀ kan tán sọ pa wọn ìṣàgbésùmọ̀mí bíi tiẹ̀?
Ọ̀daràn ẹyẹ tí mu sàn ni, ṣùgbọ́n bíjọba orílẹ̀-èdè Nàìjíríà bá gọ̀, yóò hàn lára wọn. Ìyẹn ni pé bíjọba orílẹ̀-èdè Nàìjíríà ò bá gbọ́n, wọn ò fún lówó. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé ìjọba orílẹ̀-èdè tiwa, wọ́n gbọ́n ṣáṣá, wọ́n sì mọ̀ràn. Wọ́n gbọ́n ṣáṣá bí ifá ni o, wọ́n mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀, nítorí pé alábọ̀dé agbésùmọ̀mí lòun náà, ó wá tí wọ́n ń béèrè owó lọ́wọ́ ìjọba lórí alábọ̀dé àwọn èèyàn rẹ̀ tí wọ́n pa.
Ṣùgbọ́n gidi kan tó wá kàn ń kọ èmi lómi inú díẹ̀ lásìkò ni pé nínú ọ̀rọ̀ yẹn, ó ní tí wọ́n bá ti san owó yẹn láàrin ọjọ́ 14 tó ń fún wọn, òun ó rí dájú pé òun gbẹ̀mí èèyàn 300. Báwo la ṣe fẹ́ ṣe?
Ó ti da bó ṣe sọ síta wọn, kágbára jì ní.
Wọ́n tiẹ̀ kó kọ̀ ẹ̀ jáde gan nínú ìròyìn gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé. Ìpínlẹ̀ Zamfara ni ó ti sọ̀rọ̀ yẹn. Wọ́n pòókọ̀ ẹ̀ ní Nasanda. Wọ́n ní èèkàn kùgbù agbésùmọ̀mí ní nípínlẹ̀ Zamfara.
Wọ́n ní ká múra kó le koko ni, nítorí pé irú agbésùmọ̀mí yìí náà kò yẹ kírú ẹ̀ gbé inú ìlú mọ́. Inú igbó ladẹ́tẹ̀ ń gbé. Bí àwọn iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè wa bá tí wọ́n bá ṣiṣẹ́ dáadáa, tí wọ́n jí gìrì kó tó di pé yóò bẹ̀rẹ̀ sí ní pààyàn tíjọba ò bá fún lówó, ó yẹ kí wọ́n ti wá wọ̀rọ̀ kan fi ṣàdá lórí ọ̀rọ̀ ẹ̀.
Ìyèyè Mojísọ́lá, kíní kan wá tún sọ sí mi lọ́kàn bá a ṣe ń sọ lọ yìí, ó tún dùn lápá kan náà. Ìjẹ́lẹ̀ mọ̀ pé nígbà míì ẹ̀wẹ̀, ìṣèjọba tó wà lóde yìí, ìṣèjọba jẹ́ pé ẹnìkan náà ti dájọ́ fún tí wọ́n ló kówó òru jẹ, tó yàtọ̀ padà ń tú sílẹ̀ wípé wọ́n ṣèforíjì ni fún un. Wọ́n ní nígbà tán bá máa fúnrú ẹni lówó pé àwọn èèyàn lè mọ̀, àwọn èèyàn kan rò bẹ́ẹ̀ wípé wọ́n ṣe é ṣe kí ìṣèjọba tán wò yìí o kó tún lọ kówó rọ̀gùnrọ̀gùn kókó fún un lẹ́yìn tán sì ní mọ̀.
Ẹ jẹ́ ń pe ìṣèjọba Muhammadu Buhari, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ẹ jẹ́ kí n pe ìṣèjọba rẹ̀ ní ejò wọn kì í nẹnu fún. Ejò ní tí wọn ò lè nẹnu fún, ṣùgbọ́n àwa ò sọ tiwa.
Ọ̀rọ̀ tó kí ni o kó mọ yé ogun ọlọ́gbọ́n gbòòrò ayé.
Ejò ní Ìṣèjọba tó wà lóde ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, ejò ni wọ́n nẹnu fún, nítorí pé bàbá ní kò ní í ṣe, bó bá lọ ṣe ń kọ́, yóò padà fall hand gbogbo wa ní bí àṣà aláṣà o. Ẹ̀hẹ́n, n tó ṣẹlẹ̀ ní pé ẹ jẹ́ káwa ó sọ bó ṣe yẹ kó rí, kí wọ́n ṣe bí bó ṣe yẹ kí wọ́n ṣe, ó lè bá àrí bó ti yẹ ó rí ni o. Irú agbésùmọ̀mí, irú rẹ̀ adẹ́tẹ̀ ní inú igbó ládẹ́tẹ̀ ń gbé, kò gbọ́dọ̀ gbé láàrin ìgboro mọ́.
Tó ìdájọ́ òdodo fún Timothy Adégòkè lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ á máa ṣe lọ́nbi tá a bá dé yìí, nítorí pé wọ̀ǹtí kọ́ lè yín.
Ẹ má àti ẹ̀ lè torí àwíjàre kí tó tán lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Má ta láwìn, má jẹ́ ó pẹ́ ń gbà, wọn yóò padà fọwọ́ mú kan ní Ẹ wò ó ní ìlàfi àdàgbà ilé ìrọ̀ sí nítòwúrọ̀ yìí lágbára lọ́wọ́ Elédùmarè.
Yóò mú kan ní o.
Àkọ̀tun láti máa mú wá fún yín nígbà míì lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Mojísọ́lá Àjàyí ló kọ mi, Yèyé Àṣà làwọn tèmi ń pè mí. Àríkẹ́ Èrúwà òjòkó agbẹdúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ lérúwà o, agbe ló máa ń dájà wa. Ọdún àjíǹde lè ní gbogbo wa pátápátá láti bá Jésù jíǹde.
Tọ́ ó dáa. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ tèmi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n ń pè mí. Èmi á máa wí pé ẹ̀lú ló larú, ẹ̀tù ló níbọn, kété ló lomi, èjìká ló lẹ̀wù. Ẹ̀yin lẹni wá, àwa la ní, nítorí pé ẹ̀yin lè yan wá, àwa lè yan yín. Béèyàn jẹ́ tẹni kì í wò kàn ní ẹni ìfẹ́ wa lẹ ní. Nítorí ìdí èyí, ẹ wá ní sọnù kẹ́ tó sọnù, ẹ sì ní fàkà kan jẹ kó sì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé yín lọ́ọ̀dẹ̀ yìí. Olúwa tóbi lọ́ba Fásùgbà Ló kọ̀ mí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́tún pè mí lónìí lónìí ni mo tún wí fún yín, ẹ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ìròyìn àpapọ̀ ń bọ̀, ìròyìn àgbáyé ń bọ̀ lédè Yorùbá àti Gẹ̀ẹ́sì. Ẹ pàdé wa lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Bàbá Gbàgede Ìmọ̀, ẹ pàdé wọn lórí ètò nígbà tí wọ́n tún ń gbàtẹ ètò lónìí lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó tún dìgbà kan náà ká tún fi lè pàdé lónìí
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.